أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم الدين وبعد. اللهم لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba tó tún fún wa láǹfààní láti tún pàdé pọ̀ ní àsìkò yìí láti máa mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ tó sọ pé kí a máa fúnra wa ní ìmọ̀ràn. Ó ní ad-dinu nasiha, ẹ̀sìn ìmọ̀ràn ló jẹ́. Ìkan nínú àṣẹ Ọlọ́run ọba náà látún fẹ́ mú ṣẹ ní àsìkò yìí. Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ládàá wíwí àti ládàá gbígbọ́ Ọlọ́run fi dùn èmi àtẹnìkọ̀ọ̀kan wa. Ẹ̀ńtà bára wa sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, òun náà ni nípa almirath, ntí ń jẹ́ ogún, ntí ń jẹ́ ogún. Ọlọ́run ọba tó ní àánú lọ́dọ̀ kó ṣàánú wa, kó síjú àánú rẹ̀ wá. Kí wọ́n á ní tí ń jẹ́ ogún láì ní gbára wa lásìkò? Ń táwọn àfáà pè ní ogún, òun náà ni huwa haqqun qabilun litaksimi yuthbitu limustahiqihi ba'da mawti malikihi liqarabatin baynahuma. Ó ní tá a pè lógún, òun náà ní ẹ̀tọ́ kan èyí tá a gbà tá a kó jọ láti pín fún àwọn tí wọ́n lẹ́tọ̀ọ́ sí lẹ́yìn ikú ẹni tó ní ẹ̀tọ́ náà, ní tìtorí ìjọ́mọ̀ ìyá àbí ìjẹ́mọ̀lẹ́bí tó pa wọ́n pọ̀ tí ń bẹ láàrin wọn. Ní táwọn ń pè ní mìíràfù yìí, ìmọ̀ kan ni tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó gbá fún tó sì gbé ipò fún lọ́tọ̀. Torí pé kí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó ṣe wá lójú kòkòrò láti kọ́ ìmọ̀ nípa ogún pínpín nínú Islam. Ìlànà sallallahu alaihi wa sallam sọ pé ta'allamul fara'ida, ẹ̀kọ́ ìmọ̀ nípa ogún. Al-mirath òun náà ni wọ́n pè ní al-fara'id. Ẹ̀kọ́ ìmọ̀ nípa ogún, ẹ sì kọ́ àwọn ènìyàn nípa ogún ká lè mọ bá a ti pín ogún. Nínú nisful ilmi, ó nítorí pé ìmọ̀ nípa ogún yìí ìdajì ìmọ̀ ni. Wa huwa awwalu shay'in yunsa, ó lóun là kọ́kọ́ ìmọ̀ tọ́lọ́run ọba subhanahu wa ta'ala tí ó gba àwọn àlùmọ́ anabi sallallahu alaihi wasallam lágbèrè. Wọn ó gbàgbé ẹ̀ pátápátá, wọn àti ẹ̀ ní mọ tí ń jẹ́ ogún mọ́. Nínú àkọ́kọ́ ìmọ̀ tí wọ́n kọ́kọ́ gba àwọn èèyàn lágbèrè, ogún jẹ́ kan nínú ẹ̀. Wa awwalu shay'in yuntaza'u min ummati, ó lóun là kọ́kọ́ ìmọ̀ tọ́lọ́wọ́ bá kọ́ mú nǹkan tọ́lọ́wọ́ mú kó láàrin àwọn àlùmọ́ anabi sallallahu alaihi wasallam. Inú pé kí ni àwọn èèyàn ní pín ogún mọ́ láàrin ara wọn. So àdìsí wọn gbọ́ alátọ̀dọ̀ Abu Huraira, Ibn Majah àti Daraqutni àwọn náà gba àdìsí náà wá. Wọ́n gbọ́ alátọ̀dọ̀ Abdullahi ibn Amri radiyallahu anhuma pé anabi sallallahu alaihi wasallam pé al-ilmu thalatha, ìmọ̀ mẹ́ta ni, wa ma siwa zalika fadlun. Ètò bá ti yàtọ̀ sí ìmọ̀ mẹ́ta tá a fẹ́ kà yí, àlékún ni, àlékún ni, kí gbogbo ẹ̀ lè dùn mọ́ra wọn, kó lè jọra wọn náà ni òní yòókù máa já sí. Ó ní ayatun muhkamatun, òun náà ní ma al-Qur'ani.
Wa sunnatun qa'imatun, àti ìmọ̀ nípa sunna nabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Aw faridatin adila, àbí ogún pínpín èyí tó ṣe déédéé tí wọ́n ṣe àgàbàgebè ń bẹ̀, tí wọ́n ṣàbòsí nínú ẹ̀. Ó ní eléyìí ni ìmọ̀ èyí tó ṣe kéde tó jẹ́ mẹ́ta tí a pè ní ìmọ̀. Gbogbo yòókù wọn ò máa jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn ìmọ̀ tá a kàkà lẹ́lẹ̀ yìí ni. So fún di eléyìí, nínú ọlá tí ogún pínpín ní, òun ni pé kí ni Ànábì sallallahu alaihi wasallam fúnra rẹ̀ ṣe wá lóṣù kòkòrò pé ká kọ́ ìmọ̀ rẹ̀, ká sì ṣe kí ni, ká sì tún máa fi kọ́ yàn. Kódà àwọn àfáà wọ́n máa ń pe ogún pínpín ní orígun karùn-ún nínú orígun Islam, torí bí ó sì lọ́lá tó, ó sì nípò tó. Fún eléyìí, Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga wá sọ fún wa nínú Al-Qur'an. Àwọn àyà oríṣiríṣi wáyé nínú Al-Qur'an nípa ogún pínpín. Àkọ́kọ́, àyà ẹlẹ́ẹ̀keje nínú Suratul Nisa, ó sọ̀rọ̀ nípa ogún. Àyà 11 nínú Suratul Nisa, ó sọ̀rọ̀ nípa ogún. Àyà 12 nínú Suratul Nisa, ó sọ̀rọ̀ nípa ogún. Àyà ẹlẹ́ 186 ó sọ̀rọ̀ nípa ogún. That is 176 verse nínú Suratul Nisa, that is Quran chapter 4. Ọlọ́run bá tó ní alọ́dọ̀ mọ́ṣẹ́ àgbà fún wa. Ọlọ́run lè rijali nasibun mimma tarakal walidani wal aqrabun. Àwa ọkùnrin, àwọn èèyàn, a ní ẹ̀tọ́ tá a gbà, àwọn èèyàn lẹ́tọ̀ọ́, a ní ẹ̀tọ́ sí ogún tí àwọn òbí wa méjèèjì bá fi lẹ̀ tàbí tí fámìlì wa bá fi lẹ̀. Àwọn ọkùnrin lẹ́tọ̀ọ́ bẹ́ẹ̀ láti jẹ ogún nínú ogún táwọn òbí wa bá fi lẹ̀ àbí tí mọ̀lẹ́bí wa bá fi lẹ̀. Walin nisa'i nasibun, bẹ́ẹ̀ sì ni àwọn obìnrin náà ní ẹ̀tọ́ tiwọn, mimma tarakal walidani wal aqrabun, nínú nǹkan tí àwọn òbí wọn bá fi lẹ̀ àbí tí àwọn mọ̀lẹ́bí wọn bá fi lẹ̀. Mimma qalla minhu aw kathura, ìdá díẹ̀ lórí ẹ̀tọ́ wọn ni àbí púpọ̀ lẹ́tọ́ wọn ò jẹ́ sí ni. Nasiban mafruḍa, Ọlọ́run ti fún kálukú lẹ́tọ̀ọ́ tiẹ̀, ó ti fún kálukú nípìn tiẹ̀, ó sì ṣe lọ́rọ̀ yẹn pé ká fún kálukú ní tiẹ̀. Ìkànnì nínú àwọn àyà tó sọ̀rọ̀ nípa pé a ní ẹ̀tọ́ láti jẹ ogún. Kí ló fà á tá a fi ká àyà yìí fún wa? Kí Ìsìláàmù tó dé, àwọn ọkùnrin nìkan ni wọ́n ń jogún, obìnrin kì í jogún. Kódà obìnrin gan lógún tí wọ́n ń jẹ nígbà náà. Tọkọ bá kú, tó fìyàwó lẹ̀, tó fa àwọn ọmọ obìnrin lẹ̀, ńjọ́ tó bá kú, tó bá fẹ́ pín ogún rẹ̀, wọ́n wà ní ilẹ̀ oko mélòó ló ní, igi làbídùn mélòó ló ní, igi kòkó mélòó ló ní, ilé mélòó ló kọ́, lẹ́yìn bẹ́ẹ̀ ìyàwó mélòó ló ní, ọmọ obìnrin mélòó ló ní. Tó bá ti wá kó wọn jọ bẹ́ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí pín wọn. Igi kòkó márùn-ún ẹ fún lágbájá, ẹ wá mú kan nínú ìyàwó rẹ̀ ẹ fi kún, ẹ mú kan nínú àwọn ọmọ rẹ̀ obìnrin ẹ fi kún, ogún tiẹ̀ tí ó jẹnu. Wọ́n tún ní igi ọ̀pẹ iye báyìí ló ní, ẹ mú márùn-ún ẹ fún lágbájá, ẹ mú kan nínú ìyàwó rẹ̀ ẹ fi kún, ẹ mú kan nínú àwọn ọmọ rẹ̀ obìnrin ẹ fi kún, ẹ mú kan nínú ilẹ̀ oko rẹ̀ ẹ fi kún, ogún tiẹ̀ tí ó jẹnu. Tí ń túmọ̀ sí pé obìnrin wà nínú ogún tán pín papọ̀ mọ́ra wọn kí Ìsìláàmù tó dé. Ìgbà tí Ìsìláàmù dé ló ní rárá o, èèyàn bíi tiwa làwọn náà, báwa ṣe lẹ́tọ̀ọ́ àti jogún làwọn náà lẹ́tọ̀ọ́ àti jogún. Lọ́lọ́wọ́ bá fi sọ fún wa nínú àyà tí mo kà fún wa tán yìí wípé ọkùnrin lẹ́tọ̀ọ́ àti jogún táwọn òbí rẹ̀ filẹ̀ tí mọ̀lẹ́bí ẹ̀ filẹ̀, obìnrin náà sì lẹ́tọ̀ọ́ àti jogún tíyàwó rẹ̀ filẹ̀ tí mọ̀lẹ́bí ẹ̀ filẹ̀. Ẹ má jẹ obìnrin papọ̀ mógún mọ́. Nínú àwọn oore kàǹkà tí Islam ṣe fún gbogbo tí ń jẹ́ ìran obìnrin lágbàáyé nìyí. Ọlọ́run bá ṣe kí ni, ó ní káwọn náà máa jẹgún, Islam ní káwọn náà máa jogún. So àmọ́ wá bọ̀ wá bẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká lè bá a mọ ẹ̀tọ́ tí kálukú ní nípa ogún. Ṣùgbọ́n ká tó débẹ̀, àwọn ibi tá a lọ tá a yà sí wọn pọ̀ rẹpẹtẹ. Ogún òun náà ní orígun, gẹ́gẹ́ bí Ìsìláàmù ṣe lórígun tiẹ̀, tí ìmánì lórígun tiẹ̀, tí Hajj lórígun tiẹ̀, Bẹ́ẹ̀ náà ni ogún náà ní orígun tiẹ̀. Orígun ogún mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́, àlèmọ̀ọ́rùsù, ẹni tá a fẹ́ jogún ẹ̀.
Bani Adam TV.
Bani Adam TV.
Bani Adam TV.
Bani Adam TV.
إن الله وملائكته يصلون على النبي.